So far you bring it online, people will talk about it, no matter who you are. Ẹ bá mi sọ fún Davido, he should know that and know peace. But that is not the bone of contention. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bully Chioma wọn according to them. Ó dàbí bọ́ ṣe ń bú mi lánàá yẹn sìn, ṣe ń gbọ́? Kí wọ́n sọ pé mo fẹ́ petition àwọn tó ń bú mi. Asao now. Ìwọ tó ní confidence tó wọ̀ wá sórí social media. Wá ìtara ta yín pọ́n bú yín. Now, wọ́n wá sọ pé bẹ̀rẹ̀ sí ní bú Chioma. Wọ́n ń bú gan. Ṣé ń gbọ́ mi? Ibi tó ti ń bú Chioma, ó dàbí èèyàn kan wá lọ leak secret yẹn. Ibi tí mò ń lọ gangan nìyí o. Ẹ bá mi tag Davido tí orí ẹ̀ ò bá fẹ́ burú, ẹ bá mi tag ẹ̀. Petition yẹn ó yìí máa mú débi báyìí. Mo wá rí update ta Davido. Olórí burúkú tó jẹ́ baby minder fún Chioma, ẹ ti mọ bọ̀bọ̀ yẹn. Franklin àbí kí ló jẹ́? Ó dàbí solis Barry Wonder lòun náà tó pera ẹ̀ ń Barrister, ṣe ń gbọ́? Ó wá ṣe update. Ó ní gbogbo àwọn tó ń bully Chioma, ó ní gbogbo wọn làwọn máa arrest. Ẹ̀gbọ́n mi ṣá. That is still not the bone of contention. Èèyàn kan wá lọ inbox ìkọ́nu wọn, ṣe ń gbọ́ mi? Ó wá sọ pé wọ́n ní group, ṣe ń gbọ́ mi? Ó sọ pé wọ́n ní WhatsApp group. WhatsApp group yẹn gangan ni mò ń lọ. Ẹnìkan lọ leak secret. Ó ní wọ́n ní WhatsApp group. Ó ní nínú WhatsApp group yẹn, ṣe ń gbọ́ mi? Ó ní kí lorúkọ girl first ẹ tó kọ́kọ́ bímọ fún Davido yẹn, ẹ̀rọ ìyá àmàdé, kí lorúkọ ẹ̀? Kí lorúkọ girl yẹn? Ìyá àmàdé, Sophia. Ẹni yẹn wá lọ tú àṣírí. Ó ní nínú WhatsApp group yẹn, wọ́n title WhatsApp group yẹn ní Sophia Momodu fans. Ṣé ń gbọ́ mi? Wọ́n title WhatsApp group yẹn ní Sophia Momodu fans. So nínú WhatsApp group yẹn, wọ́n sọ bó ṣe máa kọ́ lọ́ máa bully Chioma. Èèyàn kan ló tún WhatsApp group yẹn síta. Mo ò ní time ni mo bá máa kà fún yín. Ṣé yẹn ṣá? Wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní inú WhatsApp group yẹn, wọ́n wá ibẹ̀ lọ ti ń pàdé gbogbo wọn. Ibẹ̀ lọ ti máa sọ ẹni tó máa lọ attack, gbogbo bí Chioma ṣe ń múra, ibẹ̀ lọ ń kọ́ bó ṣe máa lọ bu nǹkan tó máa sọ ń pa ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ibẹ̀ lọ ń kọ́ sí. Ẹnìkan ṣáà expose WhatsApp group yẹn. Mo wá rí tí Ubi Franklin ó wá update pé gbogbo wọn pátápátá, wọ́n máa trace kíní wọn, handle wọn, wọ́n máa arrest wọn. Mo wá rí tí Davido náà support pé kán arrest wọn. Davido, move closer. Davido, move closer. Davido ò ní lè ṣe náà when you are not daft. Àbí ẹ ti gbàgbé ni? Gbogbo yín ti gbàgbé pé inú evil WhatsApp group tí Ìyábọ̀ dálẹ̀, Ìyábọ̀ Òjó àti Tóyìn Àìmàkù, àwọn ló dá evil WhatsApp group sílẹ̀ lórí social media. Tóyìn Àìmàkù àti Ìyábọ̀ Òjó ló ń lo WhatsApp group láti máa fi attack àwọn èèyàn. Àwọn ló kọ́ àwọn èèyàn jọ síbẹ̀. Ẹ má gbàgbé pé the same WhatsApp group yìí n'Ìyábọ̀ Òjó ló ti lọ ní kó máa dájọ́ fóun tó ń lu gbogbo àwọn èèyàn ní jìbìtì àjọ. Abẹ́ ti gbàgbé ni? As a matter of fact gan, Sophia tá à ń sọ yìí náà, ẹ má gbàgbé pé followers Ìyábọ̀ ni. Gbogbo wọn, wọ́n máa ń lo WhatsApp group. Ẹ máa gbọ́, àwọn ò mọ̀ ń pa ẹ̀, bàbá ńlá rọ. Directly or indirectly, ó lè má já wọn. Wọn ò ní ẹ get directly or indirectly, àwọn kọ́ ló máa operate ń bẹ̀ bọ́. Ẹ lọ́wọ́ dáadáa, ẹni tó súnmọ́ wọn, tó dàbí assistant sí wọn, ẹ gbọ́ ṣá, àwọn ló máa operate ẹ̀ fún wọn. Bọ̀tí pé wọn ò mọ̀ ń pa ìyẹn, bàbá ńlá irọ́ ni. Ìyẹn wá kọ́ ni mo fẹ́ sọ lọ́sọ̀ọ́ yìí. Ẹ gbọ́ mi ṣá, ìyẹn kọ́ ni mo fẹ́ sọ. Davido ń lérí pé òun máa mú gbogbo àwọn tó wà ní WhatsApp group yẹn. Ẹ bá mi pé Davido, ìgbà tí PA tó sọ pé Mohbad kú, tí PA fún wọn ní 2 million, tó sọ pé kí bàbá Mohbad kó sáré lọ sí Mohbad, VDM ó expose PA. Abẹ́tí wàgbé ni. Ó ní PA, ó lóun ló ń gbé bàbá Mohbad ṣépè jù. Ó ló.
Gbọ́ pé inú WhatsApp group kan ló ti ń ṣe evil. Ìgbà tó wá kan pé Chioma náà attack sìn, Davido mọ̀ pé òun fẹ́ lọ kó wọn. Davido, you must be high on cheap drugs. Abẹ́ ẹ̀gbọ́n mi ṣá. Inú WhatsApp group, ẹ̀gbọ́n mi ṣá, inú WhatsApp group tí personal assistant Davido wà, Dr. Dre, àbí kí ló ń ṣe, Dre W, abẹ́ tí wàá gbé ni. Inú WhatsApp group yẹn, ẹ jẹ́ ká tún WhatsApp group yẹn play. Abẹ́ tí wàá gbé ni. Ibẹ̀ lọ ti change DNA mọ́ wa lọ́wọ́ náà. Ẹ ti gbàgbé ni. VDM dìídì bọ́ta kíní yẹn pẹ̀lú nǹkan tó fàjà VDM àti Davido dọ́là. Sorry, tí VDM fi avoid Davido. Ipe tó o bá lè address Dre W tó wà ní WhatsApp group tó ti pa Mohbad, tí Ìyábọ̀ Òjó ti sọ pé Wùmí ti ṣe DNA. Dèní Davido sọ̀rọ̀ nípa ẹ̀. Kàkà kí Davido sọ̀rọ̀ nípa ẹ̀, Davido tún pọn bọ̀bọ̀ yẹn sẹ́yìn ni wọ́n jọ ń rìn kiri. Davido, have you forgotten that what is good for the gooses is good for the grinders? Davido, ó kàn ti ṣe ọmọ ń sìn, ó sọ pé ó fẹ́ máa petition wọn. Ṣùgbọ́n ó mú orí ẹ̀ tó sorí bí orí àgbọn yẹn. Ìgbà tó sọ pé bí ẹ, ó wà nù evil WhatsApp group. Wọ́n bú bàbá Mohbad, wọ́n gbé gbogbo wa ṣépè, wọ́n gbé ọmọ ọba fọ́ṣun. Ó bọ́ta kó address ẹ̀. Davido, láwọ́ ẹ̀ kó fi omi lò, karma ló ń ṣẹlẹ̀ yẹn, karma. Davido, if you had addressed that evil WhatsApp group tó sọ pé PA wà, tí olórí burúkú Dre PA tí ò bá fún bàbá Mohbad ní 2 million, bàbá Mohbad ò ní lọ sí Mohbad. Wọ́n sáré fún bàbá ní 2 million, wọ́n ní kó lọ. Dre, he said, and I quote, "Bàbá, Davido ní kí n fún yín ní 2 million ipe kẹ́ fi sí Mohbad." Ẹ̀gbọ́n ṣá, àṣé wọ́n ti mọ nǹkan tó ṣe nínú evil WhatsApp group wọn. Ẹ má gbàgbé pé PA Davido ó wà ní WhatsApp group yẹn. Davido, mo ní kó lawọ́ ẹ̀ kó fomi lò ó, orí ẹ̀ burú. Wọ́n wá fi evil WhatsApp group yẹn, wọ́n wá fi attack Chioma ń sìn. Ìwọ wá ń bọ́ta, òun sunkún egbére kiri. Ó jẹ́ gba Òṣogbo lọ kó lọ sùn síbẹ̀. Òun sunkún egbére kiri, ó ló máa petition wọn. Tó bá yẹ pé bàbá sọ pé Dre tó wà ní WhatsApp group, ó ti bọ́ta, ó ti disclaim ẹ̀, àbó ti ní kó bọ́ta kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀ ní WhatsApp group fún wa, ó ní máa ṣe bẹ́yẹn, orí ẹ̀ burú. That is not the bone of contention. Mo kàn mú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan ni. Now, mo rí bàbá olórí burúkú kan, ẹ jẹ́ kí n lọ fi wọ̀nyí. Ok, ó dàgbọ́n náà ti sọ, wọ́n ti send kìíní. Mo ń bọ̀. Ok, sísẹ ṣe. Ìkan náà ni wọ́n. Báwo lẹ ṣe mọ̀? Ìgbà tó sọ pé PA Davido fún wọn ní 2 million kan fi sáré ṣètò kú ọmọ yẹn, Davido dè ní ìkó sọ pé òun máa arrest ẹni tó parọ́ mọ́ òun. Wọ́n wá bú Chioma nu the same WhatsApp group, evil WhatsApp group tó ń yẹ ìmàkù àti Ìyábọ̀ Òjó. Àwọn ló bẹ̀rẹ̀ ká máa fi WhatsApp group kọ́ máa fi damage èèyàn. Mo dẹ̀ ti sọ bó ṣe máa ń ṣe fún yín. Anybody tó bá fẹ́ attack, ṣe ń gbọ́ mi, wọ́n á lọ gbé update tó bá ṣe àbẹ́nìtì tó bá ṣe, wọ́n á jù sínú WhatsApp group yẹn, wọ́n wá ní kọ́ ló máa attack ẹ̀ nìyẹn. Nǹkan tó ń ṣe fún Chioma nìyẹn. Ẹ gbọ́n mi ṣá, ká sọ pé Davido kánó ti address ẹ̀ ńgbà yẹn, bóyá máa pẹ́nu pọ̀ báwọn wíńsìn ni. Mo hate kéèyàn má máa wà truthful pẹ̀lú rẹ̀. Mo ń bọ̀. Yeah, mo ti fẹ́ play kìíní yẹn fún yín, ẹ jẹ́ ká lọ mọ̀ bóyá ó máa ṣó. Ah, sis mi, ẹ tẹ send kìíní ẹ̀ sí mi, bí wọ́n ti delete ẹ̀ àbí kó jẹ́ pé mo ti block ẹni yẹn. Ok, so ó yá, ẹ máa bá mi comment nǹkan tẹ fẹ́ yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀, because èmi ò sí lórí kíní. Now, mo fi nǹkan kan wọ̀nyí ní last week.
Mo gbé nǹkan kan sórí fídíò mi ní sórí page mi last week. Ẹ jẹ́ ká padà lọ síbẹ̀. Mo ń bọ̀. Ẹ jẹ́ ká padà lọ síbẹ̀. If I'm making a video and you are not sharing it, that means you are not interested in it. Inú dídùn dẹ̀ ló máa móríyá. So if I make a video and especially people on Facebook, if you are not sharing it, you won't encourage me to come out. And I have nothing to lose if I don't come out to make a video. Because I'm always telling you people, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? I don't make money on social media. Ẹ jẹ́ kí n tẹ̀ sáré address yẹn náà, because many people máa ń sọ pé Big J lọ monetize social media. Honestly, ká ní social media mi wà monetize ni. This is the good time for me láti make owó, especially gbogbo àwọn fídíò tí mò ń gbé sí yẹn. Ẹ gbọ́ mi ṣá? Now, nǹkan tí mo wá fẹ́ sọ kọ́ nìyẹn. Mo máa ń sọ fún gbogbo yín pé mi make owó lórí social media. Àwọn èèyàn máa ń sọ pé ẹ, but wọ́n advertise lórí page ẹ. Wọ́n lè máa advertise, ìyẹn ò sọ pé mò ń make owó lórí social media mi. Kò sí nǹkan tí mo fẹ́ fi parọ́ fún yín bẹ́ẹ̀. YouTube mi, it is not monetized. Àtijọ́ tí mo ti ń ṣe show lórí YouTube, ẹ gbọ́ mi ṣá, gbogbo nǹkan tí YouTube máa kọ pé wọ́n ń fún mi, owó kò tiẹ̀ tí wọ $60. Ẹ gbọ́ mi ṣá? Facebook, wọ́n ti bà monetization mi jẹ́. Ẹ gbọ́ mi ṣá? Insta, TikTok, wọ́n monetize owó àfi tẹ́ bá fún mi ní gift. Ẹ gbọ́ mi? Now, Instagram, they don't monetize there. So ṣe rí pé I have nothing to come online to do. Tó bá yẹ pé wọ́n monetize mi ni, I'll be coming all the time to make a video. Yeah? So the only thing, ẹ gbọ́ mi, the only thing tí mo lè fi wá ni kí n ṣe fídíò kẹ́ share. That means you are interested in it. Ẹ get it? So no, I cannot monetize it. Page tí mo fi ń ṣe fídíò yìí, ó ti bàjẹ́. I can only make video on it. Ẹ gbọ́ mi? So gbogbo yín tẹ́ bá sọ pé monetize, monetize is not that easy. And number two, ẹ gbọ́ mi, somebody say open a fresh page. No, I don't have that time. I don't have that time. Mo ní page mi now, mo ní page mi, but mo kàn débẹ̀ ni. I'm used to this one. So when you see me coming out, don't think I'm coming out because of monetization. So if I'm not coming out for the monetization, I should be coming out because of your ginger. Ẹ gbọ́ mi ṣá? But that is not the bone of contention. Another thing tí mo tún fẹ́ sọ ni pé, òun náà ni mo sọ, my YouTube page is monetized, but let me tell you how it works. Ẹ gbọ́ pé ọ̀kan sọ ń jọ yẹn pé YouTube, ìwọ tó bá lọ síbẹ̀ pé ó fẹ́ lọ monetize, tó kì í ṣe big big celebrity, don't waste your time. Àti bí last year àbí 2 years ago ni mo ti ń ṣe YouTube mi. Ẹ rí pé máa ń ṣe live video níbẹ̀. Ṣé kí n shock yín? Títí di ọ̀la, dọ́là tí mo pa lórí ẹ̀, mo ò tí ì gbà gan. $60 ṣe ní. Ẹ gbọ́ mi ṣá? $60 ni. Ṣé rí nǹkan tẹ́mi máa ń ṣe? Ẹ notice pé I am used to making a live video. Èmi like live video gan. Gbogbo ká máa cut video kékèké yẹn kò work fẹ́mi. Ṣé rí, kò bá ìjórí Facebook kan ni mo ti monetize, any live video kò ń sówó lórí ẹ̀, because according to the people, bó ṣe máa ń sanwó monetization ni, wọ́n á wo iye èèyàn tó wò ó, wọ́n á wo minute tán fi wò ó. Fídíò mi ti gùn ju káwọn èèyàn máa wò ó kán wò ó tán lọ. Ẹni tí ò bá ti wò ó live, wọn kì í lè wò ó tán. Live video kì í pa owó. Àwọn 2 minutes, ẹ̀rí pé òun ló bá àwọn skit makers. Ẹ̀rí pé tó máa ṣe skit náà, skit wọn ju bí 2 minutes, 1 minute lọ. Àwọn èèyàn á wò dáadáa. Èmi ò lè ṣe. Mo máa ń sọ̀rọ̀. Talking is part of my hobby. Are we on the same page? So gbogbo nǹkan yẹn òun ló ń ṣẹlẹ̀. Tí n bá monetize page mi, I will tell you. Facebook mi, wọ́n ń polówó lórí ẹ̀. Gbogbo ìmọ̀ sọ pé wọ́n ń polówó lórí ẹ̀. Mo ò gba ṣíṣì. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ Facebook, wọ́n sanwó. Ṣe rántí? Òun mo sọ fún yín pé first owó tán san, $1,200. Olórí burúkú ọmọ tó máa ṣọ́kú mọ́yà ẹ̀ lójú èjìká ní ṣọ́ọ̀bù yẹn, òun ni mo ní kó máa kó gbogbo ẹ̀ lọ. Ṣe rántí? First owó tó kọ́kọ́ san, òun ni mo ní kó máa kó lọ. Mo ní kó fi ra nǹkan fáwọn ọmọ ẹ̀.
Táláyé bàjẹ́ sọ pé mi wá yáwó lọ́wọ́ òun tí mo fún ẹ l'account, àbẹ́ ti gbàgbé? So kí ni mo fẹ́ fàyọ ni pé mò ń ṣiṣẹ́. Ẹ gbọ́ mi, tí n bá ń pawó lórí Facebook bí gbogbo ayé ṣe ń pa tẹ̀ ń pariwo yẹn ni, èmi kò ní lọ bí iṣẹ́ mọ́. Ẹ gbọ́ mi ṣá. But live video tí mò ń ṣe gan, tó bá yẹ pé mò ń gbawó lórí ẹ̀ gan, kò lè pa owó fún mi. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody tó ń ṣe social media, sọ fún yín, live video kì í pawó fún yàn because time yẹn ti pọ̀ jù. They will rather pay ẹ tó ṣe 5 minutes video, 2 minutes video. Òun lẹ ṣe máa rí àwọn cut and join yẹn tó máa ń cut video ní video. Àwọn gan pawó lórí àwọn fídíò wa jù wọ́n lọ. Èmi ò máa ń kéèyàn tiẹ̀ cut video mi, ṣùgbọ́n wo lórí burúkú tó ń bú mi, tó wá fi ipò fẹ́ cut video mi, àbí tó ń support àwọn ọ̀tá mi, tó wá fi ipò fẹ́ cut video mi, báwo ló ṣe possible? O ò lè jẹun èpè sanra náà. Kí ló tí ó ju kíní mi blur báyìí? Mo bá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín now? Nǹkan tí mo sọ nìyẹn. Mo fẹ́ sọ ọ̀kọ̀ọ̀kan, mo dẹ̀ ti gbàgbé yẹ. So ìyẹn ni mo fẹ́ sọ fún yín. So tí bá wá ṣe fídíò yẹn, the only thing tẹ́ lè ṣe ni pé, ah, because mi ì pawó lórí social media mi, má kọ́ máa wò báyìí wá ní àwọn dẹ̀ share fídíò yìí o, ìyẹn ló máa wú mi lórí. But tí n bá bọ́ta, ẹ̀ share, ẹ̀ ṣe nǹkan kan, kí mo fẹ́ wá máa ṣe? No, mi ìfọwọ́ kan tí kíní ni mo mọ nǹkan tó ṣe, mi ìfọwọ́ kan tí TikTok ni mo fọwọ́ kan. Anyway, ẹ jẹ́ ká sáré lọ síbi tí mo fẹ́ lọ. Mo fa àwọn fídíò kan wọ̀nyí láàárọ̀ yìí. Mo gbé àwọn fídíò kan sí. Ẹ rí ìkọ́nù wèrè wọn, wọ́n lọ gbé kíní sí ojú mi. Mo ya bá wọn ṣí ẹ̀, mo ya bá wọn ṣí ẹ̀. Abẹ́ẹ̀rí, mo ya bá wọn ṣí ẹ̀. Mo kàn sọ fún wọn ni pé tó máa gbé ẹranko sí mi lórí ìjọ mi, kọ́ máa fún mi lórí bàbá Àjàsco. Mo ń bọ̀, mo fẹ́ sọ nǹkan kan ni. Anyway, gbogbo wa rántí mo gbé fídíò kan sí ní week, ibi tí Àṣànà ti lọ, tó ti lọ báyà Mohbad. Mo dẹ̀ sọ nǹkan kan, mo sáré sọ nǹkan kan. Mo sọ statement yẹn pé Àṣànà tó lọ báyà Mohbad, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o. Wọ́n ti rí pé àwọn èèyàn tún ti ń padà sínú criminal aspect of justice. Ṣé ń gbọ́ mi ṣá? Ó wá lọ bribe ya Mohbad, ó lọ bá ya Mohbad. Nínú gbogbo fídíò tẹ́rí yẹn, ẹ rí pé kò jẹ́ kí ya Mohbad fọwọ́ kan mọ́ yẹn, but just because olórí burúkú ṣaṣangele, wọ́n ti fún lówó. Ẹ jẹ́ ká gbọ́ fídíò tó ṣe, ẹ jẹ́ ká gbọ́. Àṣànà, the more tó bá ń lo fake profile tó fi ń comment kiri. Mo ń bọ̀. Wọ́n sọ pé Tonto Dikeh, sorry, ex Tonto Dikeh àti ìyàwó tó bímọ fún wọn náà ti unfollow ara wọn, àbí? Tonto Dikeh olórí burúkú, ẹni tó sọ pé 2 minutes noodles, ó máa tún padà lọ sọ́dọ̀ ẹ̀. Tonto Dikeh, máa bẹ́ẹ̀ play ẹ̀ wá gbọ́n bíbá ẹ̀. Tonto Dikeh, tó bá tẹ̀sán pé ó fẹ́ kí bàbá ọmọ ẹ wá ṣe father figure, èmi mọ̀ pé gbogbo àṣà bábábábábábá, àṣà bábábábábá tó ń sọ yẹn, Tonto Dikeh, mo mọ̀ pé ibi tó ń lọ gangan ni. Oko tí ń wọ̀n ẹ̀dó, àbí oko tí ń wọ̀n ẹ̀dó dẹ̀ rí pé gbogbo àwọn tó ń dún ẹ, wọ́n ń gbé ẹ sílẹ̀ ní Tonto Dikeh. Àbẹ́ẹ̀rí ẹ̀gbọ́n, ó mà ṣe o. Ẹgbọ́n kan tó sọ, ó ní Churchill publicly makes a bold declaration. Ó ní tó bá ní kóun choose, ó ní, as a father, if I'm ever in a place where I have to pick between my kids or anyone, I'm picking my kids, period. Orí ẹ burú, ṣọ́ọ̀ṣì, orí ẹ burú, olòṣì, ó ṣẹnu fífẹ̀ bí pátá ìyá rẹ̀ ni. You will pick your children. Ta ló ní o má pick your children ni? Àṣírí ìgbà tó wà lọ́dọ̀ second wife ẹ, ó ṣe máa lé ọmọ ẹ kiri lọ́dọ̀ Tonto. Olóṣì, ó ṣorí fífẹ̀ bí kòkó nírin. Olóṣì, ṣẹ́jú ẹni àbẹ́jọ́ Pastor Jerry. Ṣégbà tí Pastor Jerry parí ìjà fún Tonto Dikeh àti ṣọ́ọ̀ṣì, ṣé kò láni ká ṣe polówó táṣànà ò sanwó fún ẹ? Kọ́kọ́ gbélé.
Ọmọ ọmọ
Ẹ ti gbọ́, ẹ bá mi tag Ìyábọ̀. Ó ní Pápá Lolo ní kú, kò ní hùn, ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́. Ẹ gbọ́ mi ṣá.
Àgbọ́yé.
Olórí burúkú Àṣànà, Àṣànà, ó máa ṣánkú mọ́ Jùmọ̀kẹ́ lórí ni. Mo máa ń rí gbogbo ọwọ́ ẹ̀, òun ló fake profile. Tó bá bí ìyá ẹ̀dá, gbójú ẹ̀ bọ́ta, kó wá fi comment sórí platform mi. Olórí burúkú ọmọ, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ tó kì í jí rí, ọmọ tó kì í jí kò. Àwa wí tó, olórí burúkú sọ pé òun ti bẹ̀rẹ̀ tíátà. Ṣé bí gbogbo àwọn tó ṣe tíátà ló lálùyọ ni? O ò lè lálùyọ, o ò lè, kò sí nǹkan tó lè ṣe láyé yìí, o ò lè lálùyọ. Kọ́ gbé ẹ sínú owó Mohbad gan, o ò lè lo àlùyọ, ìtorí ìwọ ló pa Mohbad. Àṣànà, ìwọ ló pa Mohbad. Olórí burúkú, olè, ọ̀lẹ, onípátá gígan, ẹlẹ́nu rúnrún, olóṣì ọtúngbélé.
Àti àtọ́gbà ayé tí ní pẹ̀lú mi, ilẹ̀ máa mú mi o.
Àmín.
Kalẹ̀ nítorí pé mi ò kọ́ ẹrù.
Ní King White, ẹ fẹ́ bá sọ̀rọ̀.
Ó ní kí wọ́n lọ sí ẹ̀sìn mọ́ọ̀mù sí mi. Èmi dúró tí wọ́n mi ọkọ̀ kan àti inú kan àti òdodo.
Mummy.
Tí ọlọ́dà tó máa bá fún gbogbo wọn.
Ṣe gbọ́ lórí burúkú ya Mohbad? Èmi dúró ti ọmọ mi ní ọkàn kan àti òdodo.
Òdodo.
Olórí burúkú, wọ́n sọ pé ọmọ ẹ kú, ó dúró ti bàbá kó wá justice, olóò dúró ti ẹ tó pa ọmọ. Abẹ́ ẹ̀gbọ́n ni driver sọ pé òun wà ń ta, wọ́n fọ́ gíláàsì mọ́tò, òun jókòó síta, òun dúró kó wá tún gíláàsì mọ́tò ṣe. Ó ní wọ́n sáré wá pé òun ní 3 o'clock, wọ́n ní Mohbad ń ṣe ẹ̀jẹ̀ lára, wọ́n ní kó wá máa lọ sí hospital. Driver sọ pé òun ò lọ, ó lóòtì tó bá sanwó owó tó fọ́ gíláàsì mọ́tò òun. Abẹ́ ti gbàgbé ni, gbogbo ẹ̀ la máa wá padà play. Ẹ gbọ́n mi ṣá. Ó náà tí tó bá fọ́ gíláàsì mọ́tò òun, tó bá fix ẹ̀ kóhun tó lọ. Ẹ gbọ́n mi ṣá. Ẹ wá fìyẹn sílẹ̀ o. Olórí burúkú Àṣànà, Mohbad kú ní Mohbad ti ó ní Mohbad ní bleeding ní Sunday, bleeding profusely. Ẹ dá dúró di Monday, ẹ dá dúró di Tuesday, títí tí Mohbad fi kú. Mohbad kú tó, according to Ìyábọ̀, ó ní inú ilé ni Mohbad kú sí. Ẹ sì gbé òkú yẹn, ẹ gbé lọ sí hospital. Hospital advice yín, ó ní ẹ gbé lọ sí mortuary. Ẹ máa gbé lọ sí mortuary, ẹ gbé padà sílé, ẹ lọ fá irun ẹ, ẹ lọ wẹ̀ fún, ẹ wọṣọ funfun fún, ẹ wá ẹ bá àmọ́ ẹ. Ìyá Mohbad wá sọ pé òun dúró tí ẹni tó ṣe gbogbo yẹn. Ìyá Mohbad, ẹ wò, wọn ò jẹ́ kó fọwọ́ kọmọ yẹn gan níbi tí Àṣànà ò trust ẹ̀ dé. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ hold on. Mama.
Torí wọ́n mi tí ì sí wàhálà báyìí, torí pé mo dúró sí i, mo ti kábàámọ̀ pé mo dúró sí i.
Mummy.
Kíkó wa lọ bá jòsì kó bẹ́ta.
Ṣẹgbọ́, ṣẹgbọ́, ó lóun ń kábàámọ̀ pé òun dúró ti Àṣànà, ó ní kóun kúkú wá lọ bá Jòsí, ó better. Ṣe rí pé ọ̀rọ̀ yìí ní weight gan? Mi ìfẹ́ máa padà sẹ́yìn. Àwọn key point máa kàn máa play ẹ̀ lẹ́kọ̀ọ̀kan kí gbogbo ayé, gbogbo Nàìjà tó wò wá kán lè rí àṣírí Àṣànà. Ọwọ́ Àṣànà ò mọ́, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ Àṣànà. Àṣànà ló pa Mohbad. Tí Àṣànà ò bá mọ̀ nípa ikú ọmọ yìí, kí ló dé tó ń sá yílà yìí lò kiri?
Kò fẹ́ ṣẹ̀wọ̀n ni.
Ẹ gbọ́ mi ṣá. Mo sọ story kan fún yín, mo ní fóònù ìyá Mohbad mú fóònù yẹn pamọ́. Ẹ gbọ́, mo máa ń tẹnu mọ́ kinní kan. Ìgbà tí Ìyábọ̀ bẹ̀rẹ̀ justice on a good way, èmi gan ṣe ẹ̀ṣọ́ ẹ̀, èmi gan bọ́ta, mo advice ẹ̀, mo ní Ìyábọ̀, má jẹ́ kán pa ẹ́ o. Abẹ́ ti gbàgbé ni. Now, mo fẹ́ kí gbogbo yín di ọ̀rọ̀ kan mú lọ́sàn-án yìí. Ẹ jẹ́ ká assume pé Ìyábọ̀ Òjó ò mọ ìgbà, kò mọ kú tó pa Mohbad láti bẹ̀rẹ̀. Ẹ gbọ́ mi ṣá. Later ó wá mọ ikú yẹn because ó jẹ́ kó yé wa pé inú ilé ni Mohbad kú sí. Ìyábọ̀ tún dìídì lọ ṣe, ẹ gbọ́ mi ṣá, ó dìídì lọ ṣe secret DNA pẹ̀lú ọmọ tí ò ń ṣe ọmọ bíbí inú Ìyábọ̀. Ìyábọ̀, ẹ má gbàgbé o, Ìyábọ̀ Òjó súnmọ́ Mohbad, kò tọ́ mọ́ Mohbad. According to ẹ̀gbọ́n Àṣànà gan, ó ní Mohbad pé Ìyábọ̀ gbà gan kọjọ ṣe content, ó ní Ìyábọ̀ ó ṣẹ̀ǹkẹ̀ ṣe pé Ìyábọ̀ close mọ́ Mohbad. Tá a bá sọ pé torí ẹ̀ ló ṣe ń pọn Àṣànà sẹ́yìn, ó tún wá pọ́n tán.
O tún wá ṣe secret DNA títí dè ní o wá sọ fáṣàdà kó mú DNA yẹn síta. Tó bá yẹ pé DNA yẹn positive níṣẹ́, ẹ ti rí DNA yẹn níta. Ìyẹn wá kọ́ ni mo fẹ́ sọ o. Ẹ má gbàgbé pé gbogbo ìjà tí Ìyábọ̀ Òjó tó ń bá Naira Marley jà ni pé, ẹ gbọ́ mi ṣá, gbogbo ìjà tí Ìyábọ̀ Òjó bá Naira Marley jà ni pé Naira Marley fún àwọn ọmọ òun ní gbóòmù, ṣe rántí? Ó ní Naira Marley ṣe forceful entry fọ́mọ òun obìnrin, ṣe rántí? Ìyábọ̀ lè protect àwọn ọmọ tiẹ̀ tí wọ́n fún ní gbóòmù tó ṣe forceful entry sí, but bàbá oníbàbá tó di ọmọ kú mọ́ lórí, Ìyábọ̀ wá ń sọ nínú WhatsApp group pé bàbá Mohbad is fighting a lost battle. Ìyábọ̀, posterity will judge you. Àwọn ogun ọ̀run á fìyà jẹ. Ìyábọ̀, ṣó gbọ́ mi ṣá? Gbogbo ọ̀nà tó fi manipulate justice, gbogbo ọ̀nà tó fi bá gbogbo nǹkan tó jẹ́ kí ó ṣì ká, ẹ̀ gbọ́ mi ṣá? Ìwọ tó ń jà tó sọ pé kọ́ cancel Naira Marley ìtòrò ló fáwọn ọmọ ẹ̀ ní gbòmọ̀, ọ̀nà ṣe forceful entry fún Priscilla nílé Naira Marley. Ẹ gbọ́ mi ṣá? Ẹ gbọ́ mi ṣá? Mo fẹ́ ṣe gbọ́ mi ṣá? Odindi ọmọ wa kú, ó wá ní bàbá Mohbad is fighting a lost battle. Ọlọ́run àbíẹ́, Ọlọ́run àbíẹ́. Now, that is not the bone of contention. Ẹ gbọ́ mi ṣá? Wọ́n ní Munizer gbé fídíò kan síta lánàá, ó sọ nípa owó. Gbogbo yín máa rántí pé mo ti sọ nípa owó yẹn rí, ṣe rántí tí mo ní Àṣànà secretly ó gbé Naira Marley lọ sí court, ó fẹ́ gba owó tó wà lọ́wọ́ Naira Marley? Ẹ gbọ́ mi ṣá? Mo ti sọ rí. Ṣé rí gbogbo wọn nǹkan tó ń ṣe? Ṣé rántí pé mo sọ ọ́nà pé ó fi ọmọ ẹ̀ àtàdúrà, ó fi wọ́n ṣe next of kin? Ṣé rántí? Ṣé rántí pé mo sọ wọ́n ní Munizer gbé evidence yẹn síta lánàá? Ṣé rántí pé mo ti sọ láti last year? Ṣé rántí? Ìyábọ̀ Òjó, ò lè bá yé ọmọ ọlọ́mọ jẹ́ kó wá ní o fẹ́ protect tiẹ̀, kò possible. There is something called karma. What you give is what you get back. Abẹ́gbọ̀n mi, bàbá Mohbad lèmi máa bẹ̀ kọ́ má relent, kí bàbá má relent. Bàbá should continue granting interview and insisting that he is not burying his son if he is not going to get his own private DNA done. And I've said it and I will continue to say it again. DNA is not just part of justice for Mohbad. Baba should insist they should go back, go to Abuja, let